Gbẹ́kẹ̀lé láàrin ewu, dánwò ńlá wà nítòsí, láàrin wàhálà ayé, yóò máa ṣamọ̀nà rẹ. I want to lay emphasis on yóò máa ṣamọ̀nà rẹ. The situation of the country now, you need someone. You need a guide. And our God is God. And the only way to link up with Him is through our Bible.
Hello, viewers. You are welcome to Hymnal Exposition 3.0. Today, I'm your host, Michael Adesoya. With me today on this episode is our mother, a mentor, and a mother to some of us in the person of
Mother in Israel, Shodipo Afolashade.
Today, we'll be exposing the hymn 473, Gbẹ́kẹ̀lé.
Gbẹ́kẹ̀lé o nígbàgbọ́, bíjà náà tilẹ̀ pẹ́. Ìwọ ni ó ṣàṣẹ́gun, Bàbá yóò jà fún ọ. Ṣàgbẹ́kẹ̀lé bókùnkùn tilẹ̀ ṣú. Ṣàgbẹ́kẹ̀lé ilẹ̀ fẹ́rẹ̀ mọ́nà. Gbẹ́kẹ̀lé láàrin ewu, dánwò làwà tó sí. Láàrin wàhálà ayé yóò máa ṣamọ̀nà rẹ̀. Ṣàgbẹ́kẹ̀lé bókùnkùn tilẹ̀ ṣú. Ṣàgbẹ́kẹ̀lé ilẹ̀ fẹ́rẹ̀ mọ́nà.
We want to appreciate you once again, Ma, for coming to today's episode.
Thank you so much, my host.
Yeah, we can see the hymn we just sang now. The hymn is talking about trusting God. Ma, my first question is this: what is the meaning of trust?
Trust. Putting faith in God's guidance. That is what I can really say about trust. I have faith in someone and I'm relying solely on that person. I'm trusting that person for whatsoever the person wants to do.
So that's what I can call trust. If we check the Bible, let me use Abraham as an example. He's a friend of the Lord. He trusted everything concerning the Lord, concerning God. So no matter what the Lord told him to do, he does it without looking back. That is the extent of trust that he has in God, God that he does not see. So for you to trust, you must rely, you must believe in that thing or in that person that this thing will not fail me.
These things will not fail me. That is, our trust in God does not fail.
Yes.
Ma, that now take me to the next question. That is, how can we now come to the level of trusting God in totality?
Trusting God in totality. Number one, prayer. God is our Father. He owns us. We don't see him. We live here on earth while he is taking care of heaven. Trusting him, the only way to commune with him is through prayer. So talking to him through prayer, reading the scriptures, studying his words, learning more about his handwork, those things he has done even when we were not existing, when we were not born. It is then you can know, okay, this thing, this person, I talk to him and he replies me. In the innermost part of my heart, I know when he's talking to me. So with that, you grow yourself to trust in him daily and having constant relationship with him.
Having constant relationship with God is one of the ingredients we must possess as a Christian. Ma, this now take me to the next question. Currently in the country, we are facing so many challenges, ranging from insecurity to economic hardships that Nigerians, including believers, are facing. What is now the role of trusting God in all this?
I'll go to the second verse of that song, which says, "Gbẹ́kẹ̀lé láàrin ewu, dánwò ńlá wà nítòsí, láàrin wàhálà ayé, yóò máa ṣamọ̀nà rẹ." I want to lay emphasis on yóò máa ṣamọ̀nà rẹ. The situation of the country now, you need someone. You need a guide. It's like a blind man. A blind man does not know how to move around. He needs somebody to lead him or her. You need a guide, and our guide is God. And the only way to link up with Him is through our Bible. And there is a strong thing that must hold us onto God, which is our anchor. Our anchor here is faith. Our anchor must not fail us. Ó ní in one of the hymns, ó ní ìdákọ̀ró mi kò ní yẹ̀. Ìdákọ̀ró there, your anchor is faith. We must glue to our God in faith. Our faith in Him must be strong so that this trial period will be able to overcome. He has never said we will not have trials and tribulations, but He said He has overcome it. That we should be at peace because He has conquered the world. So, with that, in this trial period, in the situation of the country now, we need Him more than ever. Moving closer to Him and glue to Him through our anchor, which is our faith in Him.
Gẹ́gẹ́ bí a ti gbọ́, wọ́n ní ká ní ìgbàgbọ́ àti wípé ká wò pé Ọlọ́run ló lè ṣe ohun gbogbo. Ẹ màmá wa, Tí a bá ní ká wò ó nínú ilé ayé tí a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ àdójúkọ ló ń kojú onígbàgbọ́. Nígbà tí a bá wá rí àdójúkọ yìí tó wá dábàá ní pé kò sí ọ̀nà àbáyọ, gẹ́gẹ́ bí onígbàgbọ́, kí làwọn ohun tó yẹ ká máa ṣe?
Gẹ́gẹ́ bí onígbàgbọ́, tí ìdojúkọ bá wà, apá kan nínú orin yẹn ti sọ fún wa pé sáà gbẹ́kẹ̀lé, bókùnkùn tilẹ̀ ṣú, sáà gbẹ́kẹ̀lé, ilẹ̀ fẹ́rẹ̀ mọ́ná. Ṣùgbọ́n hours wà láàrin ìgbà tó kùnkùn ṣú àti ìgbà tílẹ̀ máa mọ́. Those hours, kí là ń ṣe? Prayer, number one thing. Two, you need to be patient. Mo rí hours yẹn bí our waiting room, our waiting period, when we are waiting, we are waiting to receive from the Lord. Ohun tá a nílò láti ṣe ń bẹ̀ yẹn, mo ti sọ ní àkọ́kọ́ pé ohun àdúrà. Ìkejì, a gbọ́dọ̀ ní sùúrù, a ò gbọ́dọ̀ kánjú, nítorí pé ó sọ pé dídé èmi yóò dé. His timing might be different from ours, but he will surely do it. He will make us overcome. So we need to be patient. Then we move more closer to him every day. Èyí ni ò ní jẹ́ kí ìgbàgbọ́ wa kó yẹ̀. Tá a bá ti ń wo wípé mò ń súnmọ́ ayé, ẹ ẹ báyé ṣe ń lọ leléyìí, mo fẹ́ tẹ̀lé eléyìí, lè ṣeé ṣe kó jẹ́ kí ìgbàgbọ́ wa yẹ̀. Ṣùgbọ́n moving closer to him every day, our daily life, our all, we make him our all in all. Pé Ọlọ́run, nǹkan tí mo bá jọ̀wọ́ ara mi fún, òun ló máa jẹ́ Ọlọ́run mi. Mo jọ̀wọ́ ara mi fún ọ, mo gbẹ́kẹ̀lé ọ pátápátá, tí kò sí ohun kankan tó lè fà mí sẹ́yìn. Mo rò pé pẹ̀lú eléyìí, with the situation of the country, he will help us, he will lead us aright. Praying and be patient.
Praying and having patience in God base. As a Christian, viewers listening at home and also watching me from home or wherever we are, we should always, no matter how, have patience in God. Ìyá mi, tí a bá ní ká wò ó, orin wa náà kan sọ wípé ká dúró, ká má ṣiyèméjì. Ìgbà wo la lè dúró mọ́? Àti pé kí ni àmọ̀ràn yín fún onígbàgbọ́, pàtàkì jùlọ lásìkò àánú yìí? Ìgbà wo la lè dúró mọ́? Àti wípé kí ni àmọ̀ràn yín fún àwọn onígbàgbọ́ láti lè dúró níwájú Ọlọ́run?
Ìgbà tá a lè dúró mọ́ ò ní limitation, nítorí wípé ìgbà tó máa dé a ò mọ̀. Ìgbà tá a máa dúró mọ́ kò ní limitation. We continue to wait, but in our waiting, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, a ò gbọ́dọ̀ fi àdúrà sẹ́yìn, because ìyẹn ló lè jẹ́ kí ọkàn wa kó jìnnà sí i. Tá a bá ti ní constant relationship pẹ̀lú ẹ̀, nígbà tá a wá ń dúró yẹn, tá a wá rí i pé ìdojúkọ yìí dúró, a padà sínú Bíbélì wa. Mo sọ láti bẹ̀rẹ̀ pé òun ni guide wa, òun la mọ̀nà wa. Ọlọ́run, mo ti ń dúró, ìgbàgbọ́ mi ti fẹ́ yẹ̀, kí ni kí n ṣe? Ká tó ronú wípé à bóyá mo fẹ́ lọ dọ́gbọ́n sí i àbí mo fẹ́ lọ wọ́nà míì, we ask him, eléyìí tí mo fẹ́ dáwọ́lé, ṣé kí n lọ? If he says yes, Ọlọ́run ni, kì í ṣe ènìyàn, kì í dẹ́ ń dalẹ̀ ọ̀rọ̀ ẹ̀, kì í ṣèké. Òun ló ti sọ fún wa wípé sáà gbẹ́kẹ̀lé, sáà gbẹ́kẹ̀lé. Èyí tó túmọ̀ sí pé bó ti wù kí ìṣòro kó dojúkọ wá tó, bó ti wù kí wàhálà kó wà tó, tá a bá ti gbẹ́kẹ̀lé, kékeré ni ìṣòro táwa rò pé ńlá yẹn, kékeré ni níwájú Ọlọ́run.
We want to appreciate you once again.
You're welcome.
But before we release you, we want you to say a word of prayer for our listeners at home.
Our Lord and our Father, we thank you. For this period, we thank you.
Amen.
For the situation of this country, we thank you.
Amen.
We know you are our God.
Yes.
You are the only one that can help us.
Yes.
Ọ̀rọ̀ yín ti sọ wípé ká sáà gbẹ́kẹ̀lé yín. We are relying on you. We are trusting on you. Lord, bí a ṣe ń dúró, ìdúró wa má jẹ́ kó já sásán.
Àmín.
Gbogbo wa pátápátá, àtàwa tá a wà níbí, àtàwọn tí ẹ̀ ń wò wá lóhùn ní orí òǹwòran, a gbà á ní àdúrà wípé nígbà tí ìlú yìí yóò dẹ̀rọ̀, àlàáfíà ni gbogbo wa máa wà.
Àmín.
Ayọ̀ Ọlọ́run máa kún inú ilé wa.
Àmín.
Gbogbo ohun tá a ti béèrè níwájú Ọlọ́run, Ọlọ́run á dá wa lóhùn.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gba àdúrà.
Amen. We have come to the end of today's episode of Hymnal Exposition 3.0. Please, we want to appeal to you. Kindly like, comment, and share. And also do us good by subscribing to this platform. I pray the Almighty God will continue to bless you. Have a nice day.